Lé wọn wọnú pápá ní ìbẹ́nu odò ìyàwó ọ̀bẹ nìkan bẹ́ẹ̀ tá yọ kí wọn mọ̀ kán lé wọn.
Àwọn tó kó máa sí wọn jọ sí.
Mo mú wọn àwọn ẹlẹ́ ni wọ́n padà fi wọn lẹ̀ ni. Sọ fún mi sọ pé àbí wọ́n rìlíìsì wọn fọlọ́pàá táwọn
Táwọn kan fi wá fún wọn.
Wọ́n ti rí wọn lọ́wọ́ bá rìlíìsì wọn, ọlọ́pàá fi wọn lẹ̀ pẹ̀lú.
Irọ́ ìbò yóò ní náà mo ní Facebook wá sọ.
Wọ́n gba ọ́dà ní kò sí lọ́fẹ̀ẹ́ sí. Ọlọ́run níjẹ́ lẹ́yìn Yorùbá bàjẹ́. Wọ́n àwọn eléyìí máa bẹ́ẹ̀ lọ àwọn ìyá yẹn pé abo tiẹ̀ dà, abo rẹ̀ dà, wọ́n ó do.
Ọ̀fẹ́
Wọ́n bá jí wọn gbé ẹ tó bá gbowó tó kéré lọ́wọ́ ẹ̀ 10 million ni. Ẹ wo ru dókítà tó ń lọ pa yẹn, Dr. Aborode, ó gba PhD, ó wá lọ ìlú èbó lu 20 years, ó pawó, ó wá lu bàbá ẹ̀, ó dá oko rẹpẹtẹ. Wọ́n wá fi Fúlàní, wọ́n fi mọ̀lú jẹko, ó wá lọ bá sẹ́ríkì yẹn ipe sẹ́ríkì sálù yẹn pé wọ́n jẹ oko òun, wọ́n dẹ̀ dé mọ́ gímẹ̀, wọ́n dẹ̀ bẹ́ pa. Ní ìwà yẹn wọ́n náà pé à wọ́n lọ́dọ̀ sẹ́ríkì sẹ́kì pọ̀sì mẹ́ta lẹ́ẹ̀kànkẹ́ tó dọ́dọ̀ sẹ́ríkì táwọn Fúlàní kò dídí náà tí wọ́n gbé ju pọ̀sì báyìí. Ní gàngàn yẹn, wọn ò bí anybody tó lè lọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀ sẹ́ríkì kílẹ̀ bẹ́ẹ̀ bí sìgìdì ni. Àtúwà lọ́bẹ̀ ẹ̀ ẹ̀ ń sẹnu, gómìnà wa ń sẹnu. Àṣẹ èmi wá jẹ sí mọ́kànlá èmi tó gbéjọ́ tí ń kú ọlọ́ọ̀lọ́mọ. Ọlọ́mọ tó bẹ̀ mọ́ tẹ́lẹ̀ ọlọ́mọ tó yìí tí mo tẹ́lẹ̀ wá yẹ àmọ́ pa lè rí báyìí. Àwọn ọmọ gbàtà jẹ́ nǹkan àwọn bá gidi ṣe gbàtà tó wá jẹ́ nǹkan tá a lẹ́nu àwọn dẹ́rù bá wa. Èyí ẹ̀rù ló kù ẹ̀ fíìmù ni ó kù yẹn àti bímọ. Tí a bá fa wàhálà tó dé stage kan, téèyàn bá kú, àwọn ọmọ sọ pé actor bàbá mi.
Wọ́n á jà sọ́lá wa.
Ó rẹ̀ sásìkò yìí, kì í sásìkò yìí. 20 ọdún lẹ́ni gbangba ìlòkù. Nígbà tí Yorùbá bá pín, tí gbogbo wa bá ń jọ ń ṣe ìgbádùn lẹ̀ Yorùbá, àwọn àrẹ wọn wá adi mùsùlùmí, àti di mùsùlùmí báyìí o, adi wòlíì báyìí o. Bọ̀ á kọ́kọ́ dúró ná, òmìnira kọ́kọ́ wà fún Yorùbá ná. Ẹ̀rẹ̀ wá sọ gbogbo àwọn bàbá Adémógùn, gbogbo àwọn ọba ẹ̀ fún ọ lẹ́nu. Nígbà tí bàbá Adésọjí Adérẹ̀mí ń bẹ láyé nífẹ̀ẹ́ mi bá ìfẹ́ lájọ wà yìí, òyìnbó tó jẹ́ olórí gbogbo mínísítà, prime minister ńgbà yẹn, ó ní kí bàbá Adésọjí Adérẹ̀mí kó wá. Bàbá ni wọn ò bí ẹrẹ. Ọ̀ọ́ni ò kì í fò odò, gbogbo agbára prime minister rẹ mọ́ gbé bọ̀ ń fẹ̀ ni. Ìbá Ọ̀ọ́ni, Ọ̀ọ́ni ẹ̀sìnjú adé, gbogbo àbáṣọ gbàgbára wa bí ni wọ́n á gboyè. Bàbá òní kò ń bí ẹ wá gboyè ní ẹ̀ẹ́dọ̀bálẹ̀ ní ọ̀sán bí kẹ mọ bó ṣe ń lọ, kẹ mọ pé Yorùbá jù yín lọ. Ẹ̀yin dẹ̀ wá dẹ̀ change gbogbo kò sí yàrá o. Ẹ gbọ́dọ̀ mọ gbàgbára yín wá sọ́dọ̀ àwọn bàbá wa, ọba wa, kẹ mọ fira yín lẹ̀ bẹ́ẹ̀. Wọn ò tí ì bí ohun tó lè bọ jẹ́ tọba déwájú àwọn tí Buhari bá dé ọ́fíìsì ààfin àwọn ẹ̀mí àwọn ilé Haúsá yóò sì mọ̀ sí ránkà èdè ránkà èdè. Tọ́ba dọ́dọ̀ àwọn bàbá tí wọ́n yọ̀ náwó sí wọn níbi àwà yìí. Ẹ̀rẹ̀ wá sọ adi dìdìrìn gbogbo èèyàn wá lè sọ̀rọ̀ ẹ̀ fíà kí ló fẹ́ ṣẹlẹ̀ yóò ta kó lọ lọ́mọ ẹ̀ mọ́ dẹ́rù bàbá o. Èmi tẹ́ tẹ́ mọ́ dẹ́rù bàdá ọlọ́pàá ogun mọ́ ta ni ẹ̀ ń ṣe fíìmù ni.
Fóònù ẹ̀ ń fọ́ ní ìsìn.
Ọlọ́run ní jẹ́.
Bàbá ọ̀rá mi.
Ó jẹ́rìí.
Àwọn ọlọ́pàá lápò bí.
Ebi wọ́n ti kóra wọn dé.
Èmi náà bá fẹ́ yàrá lù.
Wọ́n ni wọ́n tọ́nu padà ní. Ẹgbọ́n ìmọ̀ ni wọ́n ṣe fíìmù ní ibi tí wọ́n lè dé náà wọ́n dúró sí wọn. Àwọn ọmọ tí ń jẹ lọ́dọ̀ mi, àwọn ọmọ yẹn mú yẹn, wọ́n fẹ́ kú ni. Wọ́n mọ̀ pé mi làwọn ń jẹ. Àwọn ọmọ eléyìí ẹ̀ ìbọn yẹn rí ni. Àwọn ọmọ eléyìí fẹ́ kú pé kí ló ṣẹlẹ̀? Kí lè fẹ́ dánwò? Ó ṣe rí nìyẹn. Níjọ́ kan náà ló dókun. Ẹnìkan náà ló dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo asọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ stop. Ó ti lọ, ó ti stop. Ó ní bàbá ti ṣe ti gbọ́ra.
Ọmọ Oòduà àjọ ni wá.
Àwọn ọmọ ọ̀gá wà bí ọmọ Oòduà lórí.
Àti gànà nílùú mi.
Wọ́n gbé alága local government tí wọ́n bẹ̀ yẹn, wọ́n gba 20 million kó tó gbélé.
20 million. Ṣe recent alága báyìí.
Bẹ́ẹ̀ ni, béèrè pélé kó béèrè.
30 million.
Wọ́n gbọ́dọ̀ fojú pa ẹrẹ́ tó rọ́lọ́wọ́ lè béèrè. Ọkàn sáré dúró pé kí n kí
Májàsọ́lá. Májàsọ́lá wa.
Ó bàbá dáhìn, àgbàgbàlagbà.
Bàbá mi dé. Ó Májàsọ́lá.
Àṣeré.
Ó ní ìbò yìí.
Ọ̀gá gbowó.
Baálé bàbá
Gbowó sá.